Any conglomerate today, they talk about Dangote this, Dangote that.
Wọ́n ń sọ nípa eléyìí tí Dangote ṣe, tọ̀hún tí Dangote ṣe.
Talk about another person or another conglomerate, you can talk about it.
Tún sọ nípa àwọn ẹlòmíràn.
Àwọn èèyàn ló wà ń bẹ̀ o.
There are some people behind that success.
And let me say this, for example, this church,
Bí àpẹẹrẹ nínú ìjọ yìí,
I do not ascribe or attribute anything to my diligence or anything.
mi kì í Mi kì í sọ pé ṣíṣàpọ̀n mi ló mú mi ṣàṣeyọrí nínú ohunkóhun tàbí ohun mìíràn.
Because I know that as powerful as Moses' hands were,
Nítorí pé mo mọ̀ pé bí ọwọ́ Mósè ti lágbára tó,
Moses cannot sustain that hands from rising of the sun to the going down of the
Mósè ò lè rí ọwọ́ yìí gbé dúró láti lílà oòrùn títí dé ìwọ̀ rẹ̀.
So, let everybody, you may be the Joshua, you may be one of the warriors.
Nítorí náà, Ó lè jẹ́ ni Joshua.
Let everybody recognize his role
Ó lè jẹ́ wọ nìkan lára àwọn ọmọ ogun, jẹ́ kí olúkúlùkù mọ ojúṣe rẹ̀ kó sì ṣe é.
and carry it out. Because when we do that, it is better for all of us o.
Nítorí nígbà tá a bá ṣe bẹ́ẹ̀, gbogbo wa náà la ó jèrè rẹ̀.
Tí n bá gbà yín síṣẹ́,
If I employ you
tẹ́ ẹ̀ ṣe dáadáa, tá a dẹ̀ wà productive.
and you are not doing it well,
Nígbà bá san salary bí oṣù 2 tí mo rọ́jú san lẹ́lẹ́kẹta, nígbà bá yá ìní kí ògbó yín mọ̀ ṣe kí ni?
after paying your salary for 2 to 3 months, by the fourth month I will.
Ẹ́ ẹ́ èèyàn kan ní ṣe bá lọ bòmí.
Somebody is saying, but we will go to another place.
Tọ́lọ́n bá tiẹ̀ ṣe tẹ́ rí bòmí lọ.
If you find another place, but there will be a day
Ṣùgbọ́n ọjọ́ kan náà ń bọ̀ tí wọn náà ó lóore ọ̀fẹ́ láti dá tiẹ̀ lẹ̀.
that you will have the grace to start your own.
Báwọn èèyàn ó ṣe máa lọ bòmí náà.
That is the same way people will be leaving you to go to another place.
Are you an apprentice today?
Ṣé o jẹ́ ọmọ ìkọ́ṣẹ́ lónìí?
Serve God to the best of your ability. Bible says in Colossians chapter 3 verse 23, he said, whatsoever things you do,
Sin ọ̀gá rẹ dé ìpele tó ga jù ipá rẹ. Ìwé mímọ́ wípé ohunkóhun tí ìwọ bá ń ṣe,
do it heartily as unto the Lord
fi gbogbo ọkàn rẹ ṣe gẹ́gẹ́ bí fún Olúwa, kì í sì ṣe fún ènìyàn.
and not unto man. Ah, thank you. Whatsoever you do, do it heartily as what? As to the Lord and not unto what? Man. So, tó bá jẹ́ pé wọ́n fi ẹsẹ̀ wọ́n ní ìwọ ní kó máa bá a kọ́ mathematics.
If you are asked to teach mathematics,
Kọ́ pẹ̀lú gbogbo pa ẹ̀.
teach it with all your might.
Ẹ lè pa mí o.
You can't kill me.
Ẹ lè pa mí.
You can't kill me.
Ẹ lè pa mí. Tí n bá kú nísìn,
If I die now,
company yóò continue.
this company will continue.
Ó dẹ̀ sọ dáadáa o.
You said it well,
Kókó láì lè pa ẹ̀.
but it's not likely you will die because of that job.
The truth is this: the discipline you built up while you are working with somebody
Àwọn ìsẹ́ra ẹni tó o ti kọ́ nígbà tó ń ṣiṣẹ́ pẹ̀lú ènìyàn kan,
is the same discipline you will carry into your own.
irú ìgbéwọnú iṣẹ́ tirẹ̀.
There is no other way to it.
Kò sí ọ̀nà mìíràn sí i.
God will help us.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
I say God will help us. Èèyàn kan ní Mósè tèmi ò ṣe dáadáa torí ẹ̀ mo ṣe ń jí owó ẹ̀. Ah.
Somebody saying, my own Moses is not doing me well. That is why I'm stealing his money.
Wúrì rẹ̀ náà níjọ́ wọn náà bá di Mósè wúrì tiẹ̀ náà jí.
Treat my all well.
Ọ̀pọ̀lọpọ̀ wa tá a máa ń sọ bẹ́ẹ̀ tí wọ́n ó bá bá a burú jù yùn lọ.
So, some people that are saying, I will treat my all well, their own will be worse.
So Israel.
Torí pé olúkúlùkù ṣe ojúṣe rẹ̀ bó ṣe yẹ.
God will bless us.
Ọlọ́run yóò bùkún fún wa.
At the time Moses was sitting there, like I said,
Lákòókò kan Mósè jókòó gẹ́gẹ́ bí mo ti sọ.
Gbogbo iṣẹ́ là ń ṣe ń bí ọ̀gá ló ń jẹ mú lábẹ́ ọ̀gá ló ń ṣe kíní kan, má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́.
Everything we are doing, it's our boss that is enjoying everything. Don't say that.
Your own is coming.
Tìrẹ ń bọ̀.
Say to yourself, my own is coming.
Sọ fúnra rẹ pé tèmi ń bọ̀.
Say, my own is coming.
Tèmi ń bọ̀.
And can you say this? Whatever I sow, that shall I also reap.
Ohunkóhun tí n bá gbìn, òun náà ní ń kà á.
Ṣé mo pé nígbà míì tó máa ní káwọn èèyàn dìde kán gbàdúrà yẹn pé Olúwa,
Sometimes when you ask people to pray that prayer,
Olúwa jẹ́ ń jẹ iṣẹ́ ọwọ́ mi.
that let me eat the fruit of my labor.
Ṣé mo pé èèyàn díẹ̀ ló lè gbàdúrà yẹn?
Only few people can pray that prayer.
Tẹ̀bárí tọkàn ń mirí ọ̀tọ̀ ní tó ń sọ o.
When you just see people nodding their heads, they are saying something different.
Wàá rò pé tó sọ ní pé Olúwa jẹ́ ń jèrè iṣẹ́ Olúwa tó sọ ní pé Olúwa ṣé ni kò yá ṣàánú fún mi o ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí.
You will hear some people saying silently, God, I can't pray that prayer, but just have mercy on me.
Amen. But ó yẹ kéèyàn lè gbàrú àdúrà rẹ̀.
But you should be able to pray that kind of a prayer.
Àbí? Ó ní ìbùkún fún ẹni tó bẹ̀rù Olúwa, tí ó sì rí ọ̀nà nítorí yóò ṣe kí ni?
Blessed is he that feared the Lord and walk in his way, for he shall reap the reward of his.
Ó ní yóò jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó ní ìbùkún ni fún, yóò sì dára fún.
Blessed is he, and it shall be well with him.
Mi ò ní kó sọ tó o bá lè sọ, èmi kò fẹ́ sọ ni o. Èmi Rẹ̀mí Adéyẹmí wọ́n jèrè iṣẹ́ ọwọ́ mi.
I, Oluwabunmi Amusa, I shall eat the fruit of my labor.
Mi ò ní dandan dandan kó o sọ. Wọ́n gbéṣẹ́ táìlà fún ọ, gbogbo bíi kátàn méjì ló ti jí. Ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Wàhálà ló sọ òun o. Mọ́ lọ mọ sọrú ọ̀rọ̀ báwọn. Ṣé ó kú rẹ tó èmi Rẹ̀mí Adéyẹmí, Ọlọ́run ṣàṣàánú fún mi. Ó better kó sọ bẹ́ẹ̀. Aláàánú ni yóò ṣàánú fún ọ. It shall be well.
Yóò dára fún wa.
I said it shall be well. And what happened, verses 14 and verse 13. And Joshua discomfited Amalek and his people with the edge of the sword.
Joshua sì fi ojú idà ṣẹ́gun Amaleki àti àwọn ènìyàn rẹ̀ túútúú.
And the Lord said unto Moses, "Write this for a memorial in a book and rehearse it in the ears of Joshua, for I will utterly put out the remembrance of Amalek from under heaven."
Olúwa sì wí fún Mósè pé kọ èyí sínú ìwé fún ìrántí kí o sì kà á létí Joshua nítorí èmi ó pa ìrántí Amaleki run pátápátá kúrò lábẹ́ ọ̀run.
And Moses built an altar and called the name of it Jehovah Nissi.
Mósè sì tẹ́ pẹpẹ kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Jèhófà Nísì.
For he said, "Because the Lord had sworn that the Lord will have war with Amalek from generation to generation."
Ó sì wí pé Olúwa ti búra, Olúwa yóò bá Amaleki jà láti ìrandíran.
So you can understand one of the reasons why God was mad with Saul.
Á yé wa ara èrèdí tínú fi bí Ọlọ́run gidigidi sí Sọ́ọ̀lù.
Because Saul was the first person to stand on his way to fulfilling this.
Nítorí Sọ́ọ̀lù ni ẹni àkọ́kọ́ tó dúró lójú ọ̀nà Ọlọ́run tí ò jẹ́ kó rí ìlérí yìí múṣẹ.
Do you understand that? Let's go to the pamphlet if you have one.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé ìkẹ́kọ̀ọ́.
Exodus 17:8 to 16 recount how the Israelites defeated the Amalekites through the leadership of Moses.
Ẹ́kísódù orí 17 ẹsẹ̀ 8 sí 16 sọ ìtàn bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe ṣẹ́gun àwọn Amálẹ́kì nípasẹ̀ ìṣàkóso ìdarí Mósè.
It shows a part of the journey necessary for the preparation of the Israelites for the task and challenge ahead of them. That is, a life that is not exempted from the battles of life.
Ó ṣàfihàn lára ìrìn àjò tí ó ṣe pàtàkì fún ìmúrasílẹ̀ ní ti àwọn ọmọ Ísírẹ́lì fún àwọn iṣẹ́ àti ìpèníjà tí ó wà níwájú wọn. Ìyẹn ni ayé tí kò yọ sílẹ̀ nínú àwọn wàhálà ogun ayé.
I think we said that yesterday.
Mo rò pa sọ bẹ́ẹ̀ lánàá.
Eh? Nobody is exempted.
Kò sẹ́ni.
Battles of life is programmed into our journey.
Ogun ayé a ti ṣètò rẹ̀ sínú ìrìn àjò wa.
Bó o jà lónìí,
If you don't fight it today, you will fight it tomorrow.
wàá ṣe kí ni? In fact, àdúrà tẹ́mi gbà ní pé kí n tètè já á lì,
My own prayer is that I will fight it early in life.
kí n fi ẹ̀yìn. Àwọn tó dẹ̀kù, àwọn ogun tó lè fọwọ́ kankan ṣẹ́, bìrì, ìṣọ́nú, pa, pò. Kì í ṣe àwọn tẹ́ pé bó ṣe gbé bulldozer ló máa gbé bazooka ló máa gbé rocket launcher. Ah, kí ló le tó yẹn? At age 65, oyin já ogun tó tó yẹn.
Ní ọmọ ọdún 65, you are still fighting battles.
I pray.
Mo gbàdúrà.
Bó ṣe wá sínú ẹ̀mí mi mo ṣe gbà yẹn o. Battles that want to cross over with you into the next phase of your life.
This is how it's coming to my spirit. Ogun tó ń múra láti sọdá pẹ̀lú rẹ sí ìpele ayé rẹ tó kàn.
Olódùmarè gbẹ́sẹ̀ lé lónìí.
The Almighty is stepping on it today.
Discussion. He said, what actually happened?
Ìjíròrò, kí ni ohun gan tó ṣẹlẹ̀ ní pàtó?
He said, as the Israelites journeyed from Egypt to Canaan, they faced a significant challenge, battle with the Amalekites, who attacked them at Rephidim instead of seeking peace.
Gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì ti rìnrìn àjò láti Egypt lọ sílẹ̀ Kénáánì, wọ́n kojú ìpèníjà ní pàtó, ìjà ogun pẹ̀lú Amaleki, àwọn ẹni tí ó bá wọn jà ní Ráfídímù, dípò wíwá àlàáfíà pẹ̀lú wọn.
The battle served to strengthen the Israelite relationship with God and was recorded as a memorial of God's promise to wipe out the Amalekites.
Ìjà tàbí ogun yìí wá láti ró ìbáṣepọ̀ àwọn ọmọ Ísírẹ́lì lágbára pẹ̀lú Ọlọ́run, a sì ṣe àkọsílẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìránnilétí ìlérí Ọlọ́run láti pa àwọn ará Amaleki run lórí ilẹ̀.
So many of those battles you are facing, they are meant to strengthen you.
Ọ̀pọ̀ àwọn ogun tó ń dojúkọ wọ́n wà láti fi agbára kún ọ ni.
Some of us, because of what God, the Lord is going to commit into our hands tomorrow.
Lára wa, nítorí àwọn ohun tọ́lọ́run ó gbélé wa lọ́wọ́ lọ́la.
That's why you have to go through that battle.
Torí náà ló ṣe ní láti la ogun yẹn
So that You can have mouth. You can have mouth to teach the coming generations.
Kó o lè lẹ́nu láti kọ́ ìran tó ń bọ̀.
Because sometimes what you have not experienced, you may not be able to teach people about it.
Nítorí nígbà mìíràn ohun tó ò tí ì ní ìrírí rẹ̀ o lè má lè fi kọ́ àwọn ènìyàn.
Now, the Amalekite descendant of Amalek, okay, the Amalekite, descendant of Amalek, grandson of Esau, were hostile nomads and Israel's first enemies.
Àwọn ará Amaleki, àwọn ìran Amaleki, ọmọ ọmọ Isau, darandaran aṣòdì àti ọ̀tá àkọ́kọ́ fún Ísírẹ́lì.
Now, they talk about the characters involved.
Wọ́n sọ nípa àwọn ẹ̀dá tí ó kópa.
We have mentioned them. Moses, Joshua,
Mose, Joshua,
Aaron, or the Amalekites and the Israelites,
Aaroni, Huri, Amaleki àti àwọn ọmọ Ísírẹ́lì,
particularly those warriors.
Pàápàá àwọn jagunjagun yẹn.
Why the fight?
Kí ni ó fa ìjà?
The Amalekites saw the arrival of Israelites in the wilderness as an opportunity. Yes, we have said this for plunder and gain.
Àwọn ará Amaleki rí dídé àwọn ọmọ Ísírẹ́lì sí aginjù gẹ́gẹ́ bí àǹfààní fún kíkó wọn ní ogún àti èrè.
Mo wí ní orúkọ Olúwa.
I declare in the name of the Lord,
Ẹnikẹ́ni tó fẹ́ fi ọ́ gba promotion nínú òkùnkùn.
Whoever wants to use you as promotion in the spirit in wicked world is killed today.
Ẹ̀ẹ́dẹ̀ bá mi ṣàmì ikú pa lónìí o. The Amalekites saw it as an occasion for plunder and gain.
Àwọn ọmọ Ísírẹ́lì rí gẹ́gẹ́ bí àǹfààní láti kó wọn lóhun àti fún èrè.
The Israelites that began their pilgrimage and God was building them into a people wholly dependent on Him. Why the fight? That is number two. Why the fight? Under why the
Àwọn ọmọ Ísírẹ́lì ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn, Ọlọ́run sì mú wọn dàgbàsókè láti di àwọn ènìyàn tí yóò gbẹ́kẹ̀lé tàbí sinmi lé òun nìkan ṣoṣo.
The battle with the Amalekite will become a generational conflict as God swore to erase them due to their disregard for Him and their attack on His people.
Ogun pẹ̀lú Amálẹ́kì yóò di ìkọlù àtìrandíran gẹ́gẹ́ bí Ọlọ́run ti búra láti pa wọ́n run nítorí àwọn ènìyàn rẹ̀.
Now let's go to number five.
Ẹ jẹ́ ká lọ sí ìkarùn-ún.
How the battle was fought and won.
Bí wọ́n ṣe ṣẹ́gun.
The enemies came in like a flood,
Àwọn ọ̀tá náà wọlé wá bí ìkún omi.
but God raised a standard against them.
Ṣùgbọ́n Ọlọ́run gbé ọ̀pá rẹ̀ dìde sí wọn.
Mo wí ní orúkọ Olúwa.
I declare in the name of the Lord,
Gbogbo agbára tó ń dúró dè ọ́ ní ọjọ́ ọ̀la.
every power waiting for you in the future.
Àmín ni mo ní kó ṣe o.
I want you to shout a good amen.
Kó tó dé ìkóríta náà.
Before you get to that junction, let consuming fire speak for you.
Iná ajónirun kó fọhùn fún ọ.